Ǹjẹ́ ti gbọ́ pé gbogbo nǹkan tí Làǹdẹ̀ sọ ń pa ìyàwó ẹ̀ pé kò parọ́ mọ́? Ṣe ti gbọ́? Ǹjẹ́ ti gbọ́ pé Bàbá Tee ìbáyàwó Làǹdẹ̀ sùn lóòótọ́ ni, pé kì í ṣe irọ́? Kí n tó wá sọ̀rọ̀ lọ, ẹ̀yẹ wo àwọn fídíò yìí.
Sọ̀rọ̀ tìgbà tí Mẹ́kàṣì yìí, ọmọ afẹ́ wa kújọ birthday mi tí Mẹ́kàṣì fẹ́ wa nìkan ni ọmọ yẹn gbé wá síbẹ̀. Mo wá sọ fún Dára, mo ní, "Dára, bọ̀bọ́ yìí tó sọ pé òun fẹ́ yìí, láàrin èmi àti ẹ̀, ṣó mọ̀ pé ọmọ afẹ́ wa tó máa ń respect wa, òun ló ń fẹ́ kó wá rí ẹ níbi ìdọ̀tí pé òun bá òun fẹ́ ọkọ tó dẹ̀ mọ̀ pé wà á lé ọkọ, báwo ni gẹ́ yìí ṣe máa feel láàrin èmi àti ẹ?" Ó ní à kò fẹ́, ó kàn gbóúnjẹ wá fún ni láíláí. Kó sọ pé òun gan béèrè, òun sọ pé má ní à ó dẹ̀ ń sọ Mẹ́kàṣì ọ̀hún. Mo sọ fún Mẹ́kàṣì ọ̀hún, mo ní à pé ṣé mọ̀ pé ìyàwó Dára ni, ìyàwó Làǹdẹ̀ ni Dára ni. Mẹ́kàṣì ń sọ fún mi pé Làǹdẹ̀ ò introduce ẹ̀ sóhun àti ìyàwó, kò dẹ̀ kan òun. Statement tó sọ fún mi nìyẹn tí mo ní à kò yín, ṣé dandan ni kó introduce yín kẹ́ tó mọ̀ pé ìyàwó ẹ̀ ní ojú yín fọ́ ẹ̀ rí ni? Ó dẹ̀ sọ, ó ní kò introduce. Mo dẹ̀ ra gbẹ́nu. Kí ni mo tún fẹ́ ṣe? Ṣé màá pàbókè màá wá tí bá pariwo, àwọn èèyàn máa ìgbà yẹn gan lè pè mí máa pọ̀ jù tó máa ní lórí burúkú, ó fẹ́ dalé ọ̀rẹ́ ẹ̀rù nígbà tí ò sí nílé ọkọ. Nǹkan táwọn èèyàn máa sọ nìyẹn.
Mo get ẹ mẹ́rin, mo get ẹ. Àgàgà ọkọ gan, ìfẹ́ ti dorí ọkọ rú.
Ṣe show láàrin àwọn ọ̀rẹ́ wa yìí kan níjọ́ tó ń ṣe show tí ọ̀rẹ́ wa kan náà rí ẹgbẹ́, ó ní ẹgbẹ́ nǹkan tó yẹ pé ó wà náà tí wọ́n tájọ sọ̀rọ̀ náà, ó lọ́rọ̀ kan tó sọ fún mi náà tí ẹgbẹ́ náà rí o, tó ń sọ pé àwọn sọ pé, "À Dára, kí ló dé tó ṣe ń ṣe gbogbo nonsense?" Gbá ló bẹ̀rẹ̀ gbogbo pálapàla. Wọ́n ní kò tẹ̀ ẹ̀dọ̀ àwọn náà, àwọn tẹ̀ ti believe pé ó yẹ kó ti change. Ẹ̀gbọ́n yẹn náà ó tún gbé bọ̀bọ̀ yẹn wá sí àǹtí ẹ̀ sọ pé ó gbé bọ̀bọ̀ yẹn wá jọ bẹ́ẹ̀dì àwọ̀. Kí làwọn ti fẹ́ sọ gbà táwọn ti sọ̀rọ̀ tí ó gbọ́, ṣáwọn máa pa ni? Wọ́n láwọn ò lè pa náà. Ó dẹ̀ tún gbé bọ̀bọ̀ yẹn náà, ó tún gbé wá ìjọ party wọn tí Làǹdẹ̀ ò lọ. Ọ̀rẹ́ wa tó rí tí wọ́n sọ pé lára ọ̀rẹ́ wa kan náà tó wá ní, "À Dára, ṣé lóòótọ́ òun ti ń gbọ́ gbogbo kíni? Ṣé lóòótọ́ ni kíni?" Ó ní kí ló kàn ní pé kí ló kàn tiẹ̀. Gẹ́yẹn tún sọ fún pé tó bá tẹ̀ tún ṣe, ó tún ṣe lójú àwọn àbúrò ẹ̀. Nǹkan tí gẹ́yẹn sọ fún nìyẹn o. The next ó ló ṣọ̀nù òun. Gẹ́yẹn náà dẹ̀ lòun dẹ̀ gbẹnu òun dákẹ́ pé òun dẹ̀ ti sọ á ti sọ.
Ẹ kó tó fẹ́ Láǹdẹ̀, bó ṣe rí náà nìyẹn.
Bó ṣe rí nìyẹn, mi ò lè parọ́ torí kò tẹ̀ sí nǹkan tí mo fẹ́ fi rọ́bò, because a lot tí mo tẹ̀ tí ń gbọ́ lọ, òun yẹn sọ pé mo mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ kó lè jáde sí mi ni káwá jọ mu káwá gbogbo àtàwọn ilé tí mo fẹ́ sọ àti gbogbo nǹkan tó wà lọ́kàn máa ṣe wá pour it out, torí àwọn kan wà tó ti bá sọ̀rọ̀ ilẹ̀ máa bàjẹ́. Mo kàn ń sókè kí n sọkùn ni.
So nísìnyí o ti challenge ẹ̀, ọkọ ẹ sọ pé mò ń fún ẹ ṣe hook up, mo dẹ̀ ti wá lèmi kọ́.
Èmi kọ́ mi ìgbé mi ìfi lájọ tó ti wà ní ọkùnrin, mi ìgbé fọkùnrin rí. Tó bá sọ pé ta, mo máa ń clear wọn pé ìyàwó lágbájá ni. Àwọn tí wọ́n ń béèrè tó ti béèrè ẹ̀ lọ́wọ́ mi rí, tó bá wà níbà wọ́n á máa gbọ́. Mi ò ever gbé fún ọkùnrin rí, mi ì gbé fọkùnrin rí. Mi
Ẹ̀yin èèyàn, mi dẹ̀ rò pé òun ló fi ń ṣe hook up. Èmi rò pé Ọlọ́run dáríjì mi o.
Ẹ lè wá yóò gbà, ẹ lè rányàn ògùn àdúgbò mi, kò ń ṣe mòwe ní ọ̀dọ̀ mi. Ẹ rányàn wá sádùúgbò wá kẹ wá béèrè. Wọ́n mọ̀ ọmọ mi dáadáa, wọ́n mọ̀ ọmọ mi dáadáa. Mi fẹ́ lè sọ pé orúkọ gan tí mi ò jẹ́ ládùúgbò ó fún mi bọ̀, torí pé ó ti jẹ́ ọ̀rẹ́ pé a ti jọ wà, kò dẹ́ pé bóyá ọ̀rẹ́ mi náà man friend ẹ̀ ló kan ló jẹ́ kí n mọ̀, tó jẹ́ godfather mi. Ìgbà tó wà ní à pé ẹni yìí girlfriend àwọn ni ó wà ní industry, ó ṣòṣì náà lọ́dọ̀ máa yẹn tí máa yẹn náà kà ní àwọn ọ̀rẹ́ máa yẹn mẹ́ta ló ní wà tí ẹjọ́ ní nǹkan pọ̀ tí máa yẹn tó rí ẹ, máa yẹn ló gbalé fún un. Tó wá bí ni pé èmi mo tún lọ sọ fún máa yẹn náà, máa yẹn dẹ̀ ka ẹ red handed. Mi ì mọ kọ́kọ́ pa ẹ̀ náà, èmi yìí náà ló ń dúnnu mọ́. Tó a lot gbogbo kíní ìbáyìí òun ló máa ń pọ̀ sí.
Ó ṣe yẹ dáadáa, Marigold, ó ṣe yẹ dáadáa, ó gbọ́kùnrin fún rí o no.
Mi ì gbé fún rí o, mi ì gbọ́kùnrin fún rí o.
Ẹ jẹ́ ká.
No, tó bá ní mo gbọ́kùnrin fún ọ, kó jáde, ó dẹ̀ sọ ọkùnrin náà. Mi ì gbọ́kùnrin fún rí o lágbà tó ti wà ní ọkọ, mi ì gbé ọkùnrin báyìí, mi ì gbé fún rí.
Ó ṣe yẹn dáadáa, ó ṣe yẹn dáadáa, like because nǹkan táwọn àárò ni pé ìwọ ló ń supply káàkiri. Àmọ́ pé Gangan ni labalúùbù, àmọ́ pọ̀ gangan ni original ẹ ti àní lọ sàlẹ̀, ọlọ́gbọ́n nìkan ló lè yọ.
Nígbà mi supply ẹ o.
Ẹ káàbọ̀ padà, ẹ tún wo eléyìí.
Bàbá tí yẹn, ọmọ yìí òun ló tí ibi tí téèyàn sí Ọlọ́run wà bẹ́ẹ̀ tí bàbá tí yẹn ọ̀rọ̀ tí yẹn sọ ni èèyàn lè pọkùnrin lóko bó kó dẹ̀ máa wò ó. Ìyá ọgbà, èèyàn lè pọkùnrin.
Bàbá tí ìlókòbó ni.
Ẹ ó ní pé ẹ̀dẹ̀ ṣe bí àṣẹ ṣe ń ṣọkùnrin ni, ẹ̀yin nìkan ẹ wà láàrin àwọn obìnrin méjì, ẹ̀dẹ̀ ṣe bí mo tún wá ń sọ pé Dára. Ẹ mọ̀, mo máa mi mọ̀ pé tá bá ti wà ta
Wọ́n wò pé ah, ah, èmi ló yẹ kí n máa ṣe nǹkan tó ń ṣe, ìwọ ló tún ṣe.
tó bá ti wà ń ta, mo máa ń rí package, á jẹ́ kí n mọ̀ pé mi òun ò ṣe rí package sẹ̀, kí n má rí package òun. Kí ni mo tún wá fẹ́ ṣe?
Ẹ̀yin ẹ̀yìn àti rókòdù ọ̀rọ̀ oyè yín, ó ń pèèyàn kan lókòbó, ẹni ẹ̀dẹ̀ fún ìsókòbó. Ibẹ̀ ẹ ti àní lọ sàlẹ̀.
Ẹ fi rọ́bò because a lot tí mo tẹ̀ tí ń gbọ́ lọ, òun yẹn sọ pé mo mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ kó lè jáde sí mi ni, ká wá jọ mu, ká wá gbogbo àtàwọn ilé tí mo fẹ́ sọ àti gbogbo nǹkan tó wà lọ́kàn, màá ẹ̀ṣẹ̀ wá pour it out, torí àwọn kan wà tó ti bá sọ̀rọ̀, ilẹ̀ máa bàjẹ́. Mo kàn ń sókè kí n sọkùn ni.
So nísìbẹ̀ o ti challenge ẹ̀, ọkọ ẹ sọ pé mò ń fún ẹ ṣe hook up, mo dẹ̀ ti wá lẹ́mìí kọ́.
Bẹ́ẹ̀ ni. Èmi kọ́ mi ìgbé mi ìfi lájọ tó ti wà ní ọkùnrin, mi ìgbé fọkùnrin rí. Tó bá sọ pé ta, mo máa ń clear wọn pé ìyàwó lágbájá ni. Àwọn tí wọ́n ń béèrè tó ti béèrè ẹ̀ lọ́wọ́ mi rí, tó bá wà níbà, wọ́n á máa gbọ́. Mi ò ever gbé fún ọkùnrin rí, mi ì gbé fọkùnrin rí. Mi
Ẹ̀yin èèyàn, mi dẹ̀ rò pé òun ló fi ń ṣe hook up, èmi rò pé
mi fi ṣe ó kan kò.
Ọlọ́run dáríjì mi o.
Ẹ lè wá yóò gbà, ẹ lè rányàn ògùn àdúgbò mi, kò ń ṣe mòwe ní ọ̀dọ̀ mi. Ẹ rányàn wá sádùúgbò wa, kẹ wá béèrè. Wọ́n mọ̀ mọ́ mi dáadáa, wọ́n mọ̀ mọ́ mi dáadáa. Mi fẹ́ lè sọ pé orúkọ gan tí mi ò jẹ́ ládùúgbò ó fún mi, but torí pé ó ti jẹ́ ọ̀rẹ́ pé a ti jọ wà, kò dẹ́ pé bóyá ọ̀rẹ́ mi náà, man friend ẹ̀ ló kan ló jẹ́ kí n mọ̀, tó jẹ́ godfather mi. Ìgbà tó wọ́n ní à pé ẹni yìí girlfriend àwọn ni ó wà ní industry, ó ṣòṣì náà lọ́dọ̀ máa yẹn, tí máa yẹn náà ka ni àwọn ọ̀rẹ́ máa yẹn mẹ́ta ló níwà tẹjọ ní nǹkan pọ̀ tí máa yẹn tó rí ẹ, máa yẹn ló gbalé fún un. Tó wá bí ni pé èmi mo tún lọ sọ fún máa yẹn náà, máa yẹn dẹ̀ ka ẹ red handed. Mi ì mọ kọ́kọ́ pa ẹ̀ náà, èmi yìí náà ló ń dúnnu mọ́.
Ah, ah.
Tó e lọ gbogbo kíní ìbáyìí, òun ló máa ń pọ̀ sí.
Ó ṣe yẹ dáadáa, Marigold, ó ṣe yẹ dáadáa, ó gbọ́kùnrin fún rí. O no.
Mi ì gbé fún rí o, mi ì gbọ́kùnrin fún rí o.
Ẹ jẹ́ ká.
No, tó bá ní mo gbọ́kùnrin fún ọ, kó jáde, ó dẹ̀ sọkùnrin náà. Mi ì gbọ́kùnrin fún rí o lágbà tó ti wà ní ọkọ, mi ì gbé ọkùnrin báyìí, mi ì gbé fún rí.
Ó ṣe yẹn dáadáa, ó ṣe yẹn dáadáa, like because nǹkan táwọn àárò ni pé ìwọ ló ń supply káàkiri. Àmọ́ pé Gangan ni labalúùbù, àmọ́ pọ̀ gangan ni original labalábá lùbù lùbù.
Nígbà mi supply ẹ o.
A rò pé Marigold, Ọlọ́run dáríjì o, torí èmi náà rò bẹ́ẹ̀. Olúwa tó bá jẹ́ṣẹ̀ ní astagafula, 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 Ọlọ́run dáríjì mi o. Ó dẹ̀ lóun ò gbọ́kùnrin fún rí. So ṣé tó wá sọ ni pé òun gan ló máa ń ṣe mọ́kùnrin?
Òun ni ó máa ń sẹ̀dísì ọkùnrin fúnra rẹ̀ o, ó máa ń sẹ̀.
Ẹ Marigold níwájú ọlọ́ àtẹ̀yàn, ó ní bàbá tí ó mọ̀ pé ìyàwó làǹdẹ̀ ni.
Ó mọ wọn máa yẹn ò mọ̀ ibi téèyàn sọ Ọlọ́run ó mọ̀. Ìgbà tí mo tó sọ gan, òun gan ló wá tún sọ pé, "Ah, ìwọ ló fẹ́ pa, ló fẹ́ rán làǹdẹ̀, ló fẹ́ rán lọ sí ọ̀run kíní kan," tó dẹ̀ fi sọ̀rọ̀ yẹn pé à òun kọ́ o.
Bọ̀ bàbá ẹ jẹ́ ká jọ sọ ta la rí bá wí. Ìyàwó ilé alágbèrè la rí bá wí. Má pa mí o, ìyàwó mi, má pa mí o, ìyàwó àsìkò. Ìrìn gbèrègbèrè tó máa mi ò tẹ̀ tẹ́mi lọ́rùn o. Ìrìn gbèrègbèrè tó mi ò.
Ṣe ti wá rí báyìí, irú èèyàn tó ń sọrú ọ̀rọ̀ báyìí jáde, ẹ wò ó, àti wá gbọ́ pé òun ló ń pọ ọmọnìkejì ẹ̀ lẹ́kún torí pé wọ́n pè é pé òkòbó nìyẹn. Ó wá torí ẹ̀, ó wá lọ báyàwó ọ̀rẹ́ ẹ̀ lájọṣepọ̀. Ìyàwó ọ̀rẹ́ ẹ̀ tí ẹ̀kọ́ bí ọmọ lẹ́yìn ló ṣe jẹ́ sí làdẹ̀ jẹ́ sí bàbá tí tó bá rí a máa kí pẹ̀lú respect ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ pọ̀ ní gbogbo ẹ̀yin tẹ̀ ń wo fídíò yìí o. Àwọn àbúrò yín ládùúgbò, àwọn ìyàwó wọn lè ń lé káàkiri. Bọ́kọ ẹ bá mọ̀ pé òun fẹ́, kò sí ní tọ́kọ ẹ fẹ́ ṣe. Story kan bọ̀ tí mo fẹ́ sọ fún yín. Mo ní kí n ní sùúrù ni kí n tó sọ story yẹn fún yín. Story yẹn ń bọ̀ gidi gan. Mo fẹ́ káwé máa fẹ́ kẹsẹ̀ ńlẹ̀ àbí ká ti wà láàrin gbùngbùn àwẹ̀ kí n tó sọ story yẹn fún yín lórí ètò yìí náà ni. Ẹ sì má gbàgbé wípé a ti ra AC wa ní ọ̀dọ̀ àwọn tó ọ̀dọ̀ àwọn sanwó díẹ̀ díẹ̀. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa kan àbí kí ló kọ́ àwọn bọ̀dá wa kan. Ìgbà tá a fẹ́ install ẹ̀, mo bá wọn sọ̀rọ̀, ah, kíní kan, àbá send owó sí mi, àbá fi install ẹ̀.
Ẹ wá jẹ́ n parí lẹ́rìn kan bó ṣe wáyé àti ìlè lò wọ́n láfi ká lọ ra kí lórúkọ ẹ̀ síbẹ̀, ká lọ ra stab wall stab sí adẹ̀ náà 80,000 ní 2,000 kìíní. Wọ́n ní ká ra 3,000 àbí 5,000, 1.5 kìíní lélẹ̀, 1.5 náírà ara 1.5 horsepower inverter ni. But iná àdúgbò wa lò, iná àdúgbò wa tí yóò gbé pumping machine tó kéré jù àbí àgbàkámú náà ni. Ẹ jọ̀ọ́, mo tiẹ̀ fẹ́ fi lè tẹ̀ ẹ̀jọ̀ sí lọ́rùn èèyàn kan tó tiẹ̀ máa kọ sọ pé àṣeun, ah, wàhálà ẹ̀ sì pọ̀ jù, jẹ́ kí n fún ẹ lówó kó fi ra inverter, kó fi ra kínní. Àwọn èèyàn ti fẹ́ wá, àwọn olókìkí, àwọn olóró kan wá bá wa sọ̀rọ̀, àti fẹ́ gbé àwọn èèyàn wá kọ́ mọ̀ pé ó gbẹnu tọ́nà ti kúrò ní kékeré. Àmọ́ bí ó bá sówó kó sọ̀rọ̀, kọ́ náà bó bùkún gbogbo wa. Ṣáwọn tó fún wa lówó tá a fi fix ẹ̀ fẹ́ lọ bá àgbo gan àti fi gbowó àgbo àti fi ṣe studio tán, kọ́ náà ṣàánú wa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo tọrọ ní 80,000 ní, mo tọrọ ní máa jọ pàkà nàbà, mo tọrọ lọ́wọ́ yín ni. Ó yẹ kí n polówó àwọn kìíní fún yín, àmọ́ mi ò ní polówó fún yín. But wọ́n tó bá jẹ́ followers mi, tó wà lórí YouTube mi, tó bá sì ní high blood pressure, àmọ́ tí nǹkan àbí tí nǹkan ọmọkùnrin ẹ̀ sì kéré, ó ní problem ni. Kí ni oil yẹn kì í wà láì kí í máa ṣeré, kì í ṣeré. Má fi kan orí o, bó bá fi kan orí, orí o mọ̀ tóbi ni. Mo yẹ fi oil pa ọkọ tán, ó wá wò pé oil tó kù kó fi porí ẹ̀, orí ẹ̀ máa tóbi ni. Má fi porí o, òkú ẹ̀ nìkan ni kó máa fi pa. Ó wà confirm ni. Bí o bá ti bẹ̀ lára mo ò lò bí mo ṣe ní kó lò ó ni. Mo ní 11 days má sùn mọ́bìnrin. Ó yẹ kí n polówó ilé náà fún yín. Kòkòrò inú ẹ̀jẹ̀, ẹlòmíì àti gbẹ́ra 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 ní máa fún ẹ lélẹ́yìí, máa fún ẹ ní tí wàá pò mọ̀ṣẹ́ tí wàá máa fi wẹ̀. Bó ṣe wà nílé, confirm ni, kì í ṣe àpáàtì wèrè. Ó yẹ kí n polówó ilé fún yín. High blood pressure, ó yẹ kí n polówó ẹ̀ fún yín. Àmọ́ kí mo fẹ́ ṣe eléyìí, fibroid ẹ̀ nǹkan kan mú fún inú rẹ̀, wọ́n lò ní fibroid, contact me. Òlélẹ̀ ebi ò ní pa ibi tá a ti rówó ṣe studio náà rèé o. Diabetes ò ní wọ́n, ẹlòmíì ò fẹ́, ẹlòmíì ò like kó máa da nǹkan sẹ́nu. Ṣẹ́ṣẹ́rí ó wà sí o, wàá já nǹkan ẹni, wàá bẹ̀rẹ̀ sí wàá já tán báyìí, wàá máa lò méjì ní wàá dá sẹ́nu, wàá mú mi sí. Ewé àtegbò ni, confam. Ewé àtegbò ló wà nínú ẹ̀, ewé àti egbò ni, confam. Ewé àtegbò òun ló wà níbẹ̀. So bí mo ṣe ń sọ̀rọ̀ lọ fún yín, àti wàá gbọ́ gbogbo àwọn ṣẹ́rí ní industry. I don't want to talk too much about industry, but mo sọ fún yín, ìranu ti wà bẹ́ẹ̀, kì í ṣe ni ìranu yìí ó ti wà látòrí àwọn àgbààgbà wọn ní tó bá tún wá du ẹ̀ tán, àwọn tó máa sọ pé aṣẹ́wó gbákàtà ni kéde kan ní, àwọn tó máa bà ẹ́ jẹ́ nínú industry. Ẹ jọ̀ọ́, kò sí industry fíìmù nìkan ló wà o, ó wà ní back industry náà. Yes, ó wà ní back industry náà. So I am telling you today, ẹ jẹ́ ká lọ tó wọ̀ mọ̀ bọ́ sọ. Ẹni tó bá ti ń pè é ní bọ̀dà tó ń pò ẹ́ lé, kì í ṣe irú ọkọ irú wọn ló yẹ. Ẹni tó bá ti ń pè é ní bọ̀dà, kì í ṣe irú ìyàwó irú wọn ló yẹ kó máa wá láti dó. Ẹ bá ti ń pè é láǹtì, kì í ṣe irú ọkọ irú wọn ló yẹ kó máa wá láti dó. I am just telling you. Thank you so much. God bless you. I love you all.